Hello, hello. Yọ ṣé customer care Glo nìyẹn? Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ káàárọ̀. Láàárọ̀ ni mo kọ́ dúpẹ́ bonus tẹ́ fún lánàá. Ẹ ṣeun, ẹ ṣeun. Ah, mo pe àwọn èèyàn, mo pe àlè, mo pe ìyàwó mi. Ẹ ṣeun, ẹ ṣeun. Kò dáa kí èèyàn máa ṣe báyìí sí mi, kí n máa fún ní bonus báyìí, kí n má lè sọ tọrọ fún yín. Ẹ ó ní kankan tí mo fẹ́ sọ fún yín ni. Ó yẹ kẹ́ ẹ sue MTN o. Ẹ̀bí ń pé kí ló dé? Ẹ̀hẹ́n. Ẹ mọ̀, MTN máa sọ pé "Everywhere you go, everywhere you go." Àbí? Ok, ṣé ẹ mọ̀ pé ẹ̀yin gangan ní everywhere you go ni? Torí kò síbi téèyàn bá dé láyè, á bá green pàdé. Green dẹ̀ ni colour yín. Everywhere you go ni. Tẹ́ bá dé Amẹ́ríkà, tẹ́ bá dé London, ẹ máa pàdé green. Gbogbo ewé ibẹ̀ green ni, gbogbo ewé tẹ́ bá rí láyè green ni. So ẹ̀yin gangan ló yẹ kí máa jẹ́ everywhere you go. Sọ̀rọ̀ tí mo sọ yé yín, everywhere you go, because MTN na diseases. MTN ẹ má lò mọ́. Yellow fever ní MTN tó yé yín. So mo dúpẹ́ gan-an fún sàtẹ̀ fún mi. Ẹ ṣeun, ẹ ṣeun. Tẹ́ bá ti anything tẹ́ bá need nípa mi, save number mi o. Tẹ́ bá ti bá wọn, tẹ́ ti sue wọn sí court, ẹ pè mí, màá ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe máa win wọn, bẹ́ẹ̀ ṣe máa defeat wọn, màá win, màá ràn yín lọ́wọ́. Ṣe ẹ ṣeun, ẹ ṣeun. Ó dàbọ̀, ó dàbọ̀. Ẹ jọ̀ọ́, tí bá lòdì lẹ́yìn, ṣe máa fún mi ní bonus.